A kí yín o, gbogbo ẹ̀yin èèyàn wa tẹ̀ ń láǹfààní àti máa gbọ́ wa wá. Oríṣiríṣi nǹkan, àwọn nǹkan tá a máa ṣe ní kàyéfì là ń láǹfààní àti máa rí. Ọ̀rọ̀ ìjẹ̀wọ̀, ọ̀rọ̀ Yorùbá kan ń bẹ tí wọ́n á máa sọ pé níbi ọmọ èèyàn tí ìró oorun sùn, ajá hanrun. Èyí ló bí ọ̀rọ̀ ayẹyẹ èyí tí wọ́n á máa láǹfààní àti ṣe ní orílẹ̀-èdè Thailand. Ayẹyẹ tó ní í ṣe pẹ̀lú pé àwọn ọ̀bọ lóríṣiríṣi, àwọn ìjímèrè lọ́tùn lósì, wọ́n á wá pèlò ayẹyẹ fún wọn. Àwọn ọ̀bọ, fàpẹẹrẹ, kálá fẹ́ ṣayẹyẹ, kó wá di pé àwọn ènìyàn tá à ń retí bí ayẹyẹ wọn èé ṣèèyàn. Àwọn tá à ń retí bí ayẹyẹ, àwọn ni bíi ọ̀bọ, ìjímèrè, èyí tó bá wù kẹ́ pé, àmọ́ lédè òyìnbó wọ́n pè wọ́n ní monkey. Kí ni ká ti wá gbọ́? Kí ni nǹkan tó bírù nǹkan báyìí tí wọ́n fi ní ẹ wò ó, abala bìkan, pàápàá jùlọ ẹ̀ẹ̀kan lọ́dún, àwọn máa ṣerú nǹkan báyìí fún àwọn ọ̀bọ láti máa ṣayẹyẹ fún wọn, máa fún wọn ní nǹkan, máa fi panu, máa jó, máa gbádùn? Ẹ̀yin ní kẹ́ farabalẹ̀ kí n lè bá a láǹfààní àti já yín tán.
Ta ni lólobó?
Ayẹyẹ wẹ̀jẹwẹ̀mu fún àwọn ọ̀bọ àti ìjímèrè tí wọ́n fi èdè òyìnbó pè ní Monkey Buffet Festival. Ó ní ayẹyẹ tó jẹ́ pé wọ́n á máa láǹfààní àti ṣe ní Sunday tó gbẹ̀yìn nínú oṣù kọkànlá, ìyẹn the last Sunday of November. Ayẹyẹ tó jẹ́ pé wọ́n á máa ṣe ní tẹ́ḿpìlì tí wọ́n pè ní Phra Prang Samyot Temple tó wà ní Lopburi ní orílẹ̀-èdè Thailand. Ayẹyẹ tó ní í ṣe pẹ̀lú pé lọ́jọ́ ayẹyẹ, wọn a máa to àwọn èso lóríṣiríṣi, àwọn ewébẹ̀ tó tutù dáadáa tá a máa dọ́mọ ènìyàn lọ́fun tòló, wọn á tò ó sílẹ̀. Àwọn ọ̀bọ lọ́tùn lósì tó wà káàkiri gbogbo ìlú, àwọn wọ̀nwọ̀nyí gan lálejò pàtàkì, àwọn tí wọ́n ń retí níbi ayẹyẹ kó tó di pé ayẹyẹ náà gbéra sọ lọ́jọ́ ayẹyẹ gan ní pàtó. Àwọn ènìyàn tí wọ́n wọṣọ, tí wọ́n múra bíi pé àwọn gan fúnra lára àwọn ọ̀bọ ni wọ́n. Àwọn ènìyàn tí wọ́n ti gbé nǹkan tí wọ́n pè ní monkey costume, Bẹ́ẹ̀ ni mo wí o.
wọ́n ti gbé wọ̀.
Àwọn ènìyàn tá a wí yìí, bí wọ́n ti múra, ohun tí wọ́n wọ̀ wọ́n, báwọn gan ṣe wọ nǹkan ọ̀hún, ó ti jẹ́ kí ìrísí wọn kó jọ ìrísí ọ̀bọ. Àwọn wọ̀nyí ni wọ́n kọ́kọ́ máa tàdíreke, máa jó, máa dáwọn èèyàn lárayá, nírètí pé àwọn àlejò pàtàkì wá fẹ́ẹ́ dé. Àwọn àlejò pàtàkì ọ̀hún, lẹ́yìn ìṣẹ́jú bíi mélòó kan, àwọn náà balẹ̀ gùdẹ̀ bí ẹyẹ gúnugún. Lọ́gán tí wọ́n ti balẹ̀, àwọn ohun tá a ti tò jọ gèlè mọ̀ tó jẹ́ pé a lè ṣe àpèjúwe rẹ̀ lédè òyìnbó ní towering pyramid, àwọn èso àti àwọn ewébẹ̀ tó tutù dáadáa dódó tá a ti tò tó wá farajọ pyramid, ó lọ, ó ga sókè góńgó sókè. Bẹ́ẹ̀ ni mo wí o. Àwọn wọ̀nwọ̀n tá a pè lọ́bọ ojúlówó, wọn á wá yàbọ̀ ohun tá a wí yìí. Iṣẹ́ ti dé, ọmọ aláṣẹ jẹ òwò ti dé, ọmọ aláṣẹ jèrè. Àwọn àlejò pàtàkì, wọn a máa fàwọn oríṣiríṣi àwọn èso tá a wí yìí, wọn a máa fi panu. Ǹjẹ́ ẹ wá mọ̀ pé kí ni nǹkan tó bírù nǹkan yìí? Ẹ wò ó, àwọn ọ̀bọ tẹ́ ń wò yìí, a kì í fọ̀rọ̀ wọn ṣeré ní orílẹ̀-èdè Thailand, látàrí pé àwọn ọ̀bọ yìí, ẹ wò ó, àwọn ń dúpẹ́ lọ́wọ́ wọn ni fún àṣeyọrí ohun rere tí wọ́n kó bá wọn. Àwọn èèyàn wá wò ó pé oore wo gan-an ni wọ́n ṣe yẹn pàtó. Oore ńlá, oore ràbàtì tí wọ́n ṣe fún wa ni wípé.
Ní bí ẹgbẹ̀rún ọdún bíi 2 sẹ́yìn, ọmọọbakùnrin kan bẹ tí orúkọ rẹ̀ a máa jẹ́ Rama. Ọmọọbakùnrin ọ̀hún ní ìyàwó kan tí wọ́n á máa pe orúkọ rẹ̀ ní Síta. Síta ló lọ rèé lùgbàdì, ó kó sọ́wọ́ àwọn ènìyàn débi pé wọ́n mú un nígbèkùn. Inú ìgbèkùn tó wà ní ọmọọbakùnrin Rama, ọmọọbakùnrin tí orúkọ rẹ̀ ń jẹ́ Rama, ló bá bẹ̀rẹ̀ sí í jìjàdù ìjìjàgbara láti lè bá àgbàyàwó rẹ̀ kúrò nínú ọ̀fìn tó kó sí. Àmọ́ pẹ̀lú làkàkà Rama, ibi pẹlẹbẹ báyìí lọ̀bẹ fi ń lélẹ̀ fún un. Níbi ìlàkàkà lọ́tùn-ún lósì tí arákùnrin Rama ń ṣe, ǹjẹ́ ẹ mọ̀ pé àwọn ìjímèrè, àwọn ọ̀bọ lọ́tùn-ún lósì, àwọn ni wọ́n lọ rèé ran arákùnrin Rama lọ́wọ́. Wọ́n ya bo ibi tí wọ́n ti kó arábìnrin ọ̀hún nígbèkùn. Àwọn ni wọ́n ràn án lọ́wọ́ tí wọ́n sì lọ rèé jà fitafita débi pé ọmọọbakùnrin tá a pe orúkọ rẹ̀ ní Rama, ó láǹfààní láti lè dá ìyàwó rẹ̀ ní dáǹdè kúrò nínú ìgbèkùn tó wà níbi ọdún náà lọ́hùn-ún. Látìgbà náà lọ́hùn-ún ni wọ́n ti bẹ̀rẹ̀ pé ẹ wò ó, ọjọ́ báyìí léyìí tó sì jẹ́ Sunday tó gbẹ̀yìn oṣù kọkànlá ni wọ́n á máa ṣe ayẹyẹ wẹ̀jẹwẹ̀mu fún àwọn ọ̀bọ. Bẹ́ẹ̀ ni mo wí fún yín o pé n tí wọ́n ṣe nígbà náà lọ́hùn-ún, àwọn mọ rírì rẹ̀. Bẹ́ẹ̀ ni o, àwọn sì ń ṣèdúpẹ́ pé ẹyẹ ọ̀bọ, ẹ kú gbígbà lẹ̀ wa títí dòní olónìí. Ní orílẹ̀-èdè Thailand ni wọ́n ń ṣe ń tàwé àti láǹfààní àti jayín tán o. Á láǹfààní àtúntì tẹ̀yìn sí rẹpẹtẹ dáadáa ńjọ́ míì. Ó dìgbà kan náà.